Ẹ wo Àtoríbẹ̀wù, ẹ̀rù ń ba Àtoríbẹ̀wù láti yìnbọn ní location, ṣùgbọ́n wọ́n padà yìnbọn yẹn o, wọ́n padà yìn ín, ṣùgbọ́n ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ àjọ wò parí.
Àtòrí o, ẹ tẹ́ ni ẹ tẹ́. Ayé yìí rè. Ọ̀gá, ẹ máa tẹ́ wálẹ̀ ni.
Ẹ nà sókè ni.
Ó dẹ̀ máa fún ẹ.
Ọ̀gá, ṣé bọ́ ti yìn? Wọ́n ṣá ti yìn.
Ìbọn tẹ ká mọ̀ nà iwájú gan, wọ́n kọ díẹ̀ sókè ni.
Ẹ má kọjú ẹ báyìí. Ẹ má kọjú ẹ báyìí.